Ẹ̀yin tẹ́ kàn mọ́ pariwo ànábì sọ pé kán pààyàn, ẹ̀yin Ibn Taymiyyah àlùwà kó gbogbo ẹ̀wọ̀ ẹ̀sìn Ọlọ́run bá mọ̀ ju gbogbo yín lọ. Ẹ̀mọ́ ẹ̀yọ́ta ní ìsìn báyìí, alánàbì ń sọ wípé ànábì sọ àwọn èèyàn mẹ́rin, ìrìn èèyàn mẹ́rin lọ́kùnrin pé tẹ́ ẹ bá ti rí wọn ẹ pa wọn o, àtobìnrin méjì tó náà mọ́ gbọ́ ànábì ẹ pa.
Kábíyèsí Olódùmarè, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni ìfẹ́ dára lọ. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ojú tẹ fi ń wọ̀ ní fọ́, èyí tẹ fi ń gbọ́ wọ̀ ní di. Mo dúpẹ́ pé kìí ṣe àwa látún sọ báyìí. Ọmọ yín dáadáa náà ni ó ń yàwó 25 olóyún sọ̀rọ̀ ànábì fún yín nípa àwa ànábì. Òun lẹ̀ ń gbọ́n ìwà ànábì náà lẹ̀ ń gbọ́ látẹnu oníyàwó bíi 75 yẹn. Ó ní ànábì sọ pé ó pààyàn, ṣùgbọ́n ànábì sọ pé ọkùnrin mẹ́rin àtobìnrin méjì ẹ̀ pa wọn. Ó ní torí pé wọ́n bú ànábì. Ìdí nìyí, mo ti ní sọ̀rọ̀, but wọ́n lọ́rọ̀ ọ̀rọ̀ ló bá mo pé mo rò wá, mo ti ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Tí ó bá tó àyè tásìkò àti su fúrafùrọ̀ ní ó là. Ẹ lè pé gbà tí àwọn kúta ń tí ọkùnrin ogun tí wọ́n wá jí mi gbé nílùú Ìbàdàn, ẹ lè pọ́ ọmọ ọkùnrin yìí wà lára àwọn tó wá ń jọ́ sí tó sọ pé à òun ló ń sẹ́ẹ̀tì rẹ, òun ló ń ṣe gbà, òun ló ń ṣe gbà kan, òun ló ń ṣàwo kan. Kódà ó tún sọ débi pé ọmọ owó la fi mú àṣọ nífi owó tẹ́ fẹ́ fi mú yàn tí wọ́n sẹ́ni sákàǹtì yàn tẹ́ pé èèyàn wà lọ gba owó ni kí ẹ sì bẹ́ẹ̀ mú un lọ. Ìwà tó wù jọ sí láti jí mi gbé, láti lọ pa mí, òun ló sọ fún yẹn pé onígun olófà tí ó gba yín fi wá mọ́ ta Ọlọ́run pé à ẹnìkan báyìí wọ́n ló ń ṣe gbá kan, wọ́n ló ń ṣàwo kan. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ó yàwó 25, mo dúpẹ́ lọ́wọ́ tiẹ̀ náà o, torí pé o sọ mí dé yẹn, o sọ mí di ogun táyé fẹ́ gbọ́rọ̀ rẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ṣùgbọ́n èròǹgbà àánú rẹ̀ ń wá lèmi náà fẹ́ sọ̀rọ̀ sí, torí èròǹgbà òun náà ló fà á tẹ́ ẹ fi pètèpèrò àtẹ̀yìn àáfàá àti Ìbàdàn àti tìlú yín níbi ẹ ti ń lọ́gí àti ti gbogbo yẹn àáfàá lẹ Yorùbá alápapọ̀ mọ́ kó gbóyin pọ̀, ẹ tún kó nọ́ọ̀tì, ẹ tún káfà nọ́ọ̀tì, ẹ tún dààmúra yín láti gbìmọ̀ pọ̀ láti wá jí mi gbé. Mo wá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, dúpẹ́ lọ́wọ́ Ifá. Ìbàjẹ́ yín Olódùmarè fi ṣègbéga fún mi. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá. Ìyìn tí ẹ wá gbìmọ̀ pọ̀ ńjọ́ náà nìwọ náà tún wá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí wípé ànábì yín sọ pé àwọn kan wà, ọkùnrin mẹ́rin obìnrin méjì, tán bá ti bọ́ ànábì ẹ̀ pa wọn ni. Ẹ kú sọ pé ẹ pa mí náà, ẹ sọ pé ẹ pè mí náà, kádúpẹ́ lọ́wọ́ Ifá ni. Ìtàn ntójú mi rí, mo ti ní fi pamọ́ tẹ́lẹ̀, jẹ́ tó fi pamọ́ ti jẹ́ sọ sọ́dọ̀ àwọn abiyamọ tí mo sunkún gbogbo ẹ̀sìn jí mi gbé, tẹ́ gbé mi lọ, tẹ́ fi sọ́kọ́ sẹ́kẹsẹkẹ sí mi lọ́wọ́ lẹ́sẹ̀, àtẹ̀yìn àtàwọn tẹ́ lọ gbé mi lọ bá, tẹ́ wá dídùn dìndún yà fún mi, sẹ́kẹsẹkẹ lọ́wọ́, sẹ́kẹsẹkẹ lẹ́sẹ̀, tẹ́ ń dídùn dúyà fún mi, tẹ́ lù mí lù mí lù mí tójú fi dà, tẹ́sẹ̀ fi rọ. Ọ̀rọ̀ ọjọ́ ọ̀tọ̀ ni, ẹ jẹ́ ń pẹ́ndì ọ̀rọ̀, ẹ jẹ́ ń gbé pamọ́, ètò ọ̀tọ̀ ni. Tí wọ́n pọ̀lọpọ̀ wá rí ta Ọlọ́run nísìnyí, ó tún padà lọ, ó tún ṣe kíníkẹ́ kíníkẹ́, ó tún ṣe gbàǹkẹ́. Ẹ mo kún mọ̀, mo fẹ̀mí mi búra ẹ̀ lágbára ju fa lọ. Mo fi ogbó ẹ̀mí búra ẹ̀ lágbára ju fa lọ. Ẹ ó tún ṣe kíníkẹ́ kíníkẹ́, á tún ọgbẹ́. Ẹ mọ̀ bọ̀, àwa náà retí yín, ẹ má bọ̀ wá, ẹ má bọ̀ wá. Ìyìn tó ṣe ń jọ́ sí nípa àwọn tọ́jọ́ gbìmọ̀ pọ̀, tọ́jọ́ di pàǹpá àtàwọn àáfàá àti Ìbàdàn àti tìlú wọn níbi wọ́n ti ń lọ́gí káàkiri ilẹ̀ Yorùbá, tọ́jọ́ pàǹpá gbé mi tí ogun wa yọra wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Èròǹgbà rẹ̀ náà ní tí Ànábì sọ tó wá ń fi ìdí rẹ̀ múlẹ̀ nísìn wípé Ànábì ní kẹ́ pọkùnrin mẹ́rin obìnrin méjì tí wọ́n ti bú Ànábì. Àwa náà mọ̀ wà Ànábì, ọ̀gẹ̀dẹ̀ yìí náà lówó kòkó yè, ṣé èmi mọ̀ wà Ànábì?
Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, bá a ṣe ń sọ fún gbogbo ayé, wá ti dàbí ẹni pé ah, ọmọ ok, ọmọ mo kàn fẹ́ mọ bàṣálàmù jẹ́ ni. Ṣé èyí tí ìwọ náà sọ yìí, ṣé bóyá ká sọ fáwọn yẹn pé ìwọ náà bá Ìsìlámù jẹ́ ni? Torí ìròpẹ́ nítorí ẹ̀ pé kan yóò rí kí wọ́n pààyàn mẹ́rin póbi méjì torí pé wọ́n bú Islam. Ìròpẹ́ nítorí ẹ̀ pé kan tí èsì pé yẹn bá ti ya wèrè torí pé wọ́n bú ànábì, wọ́n bú Islam, kí wọ́n máa pa wọ́n. Ṣé wàá ọmọlúwàbí lè tí wọ́n sọ? Ṣé wàá ọmọlúwàbí nù? Ipe ẹ wọ́n ti ẹ ń bá ti bú èèyàn mẹ́, ànábì sọ pé ẹ pọkùnrin mẹ́rin, ẹ pọ̀bí méjì tó bá ti bú Islam. Ṣé bí tá a sọ pa ètò tá a ṣe kẹ́yìn náà nù, tá a láyé sọ pé ẹ má ti dọ́ọ̀mù, ẹ má ti dọ́ọ̀mù, ẹ ànábì sọ pé ẹ àwọn fẹ́ protect Islam àti kingdom àwọn pẹ̀lú pànìyàn, jihad. Ẹgbà tó ṣe program jihad, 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 ìpè tó pè ní jihad ni kí wọ́n jagun sójú ọ̀nà ẹ̀sìn. Kí náà pè ní jagun? Ìpànìyàn sójú ọ̀nà ẹ̀sìn náà pè ní jihad. Nígbà táwọn afá àti bísí tẹ́lẹ̀ pa ti gẹ̀ẹ́tì àwọn, wọn sọ pé ẹ nítorí pé jihad ni pé kéèyàn mọ preach fún yàn, kéèyàn mọ ṣe wàásù fún yàn, wàásù fún yàn lójú ọ̀nà ẹ̀sìn náà pè ní jihad. Mọ̀ tán mi irọ́, inú Christianity lèmi ti wá, àbí inú ìṣẹ̀ṣe lèmi ti wá, ṣé ìṣe ní Islam ti wá? Ìmọ̀ tó pè ní jihad. Ọwọ́ ti bá kóró pọ̀ yín, ẹ̀ wá wọ́n náà tẹ́ fi jàjà bọ̀. Gbogbo àṣírí tá a wá tú jáde yìí náà kò wù mí kí n máa tú jáde o, ṣùgbọ́n mo ti fún yín condition tipẹ́tipẹ́. Níjọ́ tẹ́ ẹ bá ti sọ wípé ẹ ní bú ṣẹ̀ṣẹ̀ mọ́, tẹ́ ẹ sọ pé ẹ ní bú ẹ̀sìn mi mọ́, àti pé bú ṣẹ̀ṣẹ̀ o, àti pé bú ẹ̀sìn mi tó yàtọ̀ sí ṣẹ̀ṣẹ̀, tẹ́yìn bá ti rí bí ẹni pé ẹ superior jẹ́ everybody lọ, bí ẹni pé ju gbogbo ẹ̀sìn lọ, tẹ́ ẹ wá lè máa fi gbogbo ẹ̀sìn yánu. Táwọn kan ti gbé tó tiwọn lórí wípé kí wọ́n máa bú ẹ̀sìn mi láti sọ̀yàn di mùsùlùmí, tọ́láwọn ti wẹ̀ láti 30 years ago láti máa bú ẹ̀sìn mi, láti máa bẹ̀sìn mi lórúkọ jẹ́, láti máa sọ̀yàn di mùsùlùmí, táwọn kan ti gbé ètò wọn kalẹ̀ lórí ẹ̀. Kì í wá sẹ̀yìn tẹ́ntẹ́ntẹ́n rínrìn wíì wíwìn wíì lórí àṣọ pé wọ́n bá pé táwọn Ọlọ́run bẹ̀sìn yín jẹ́, káànú wọn sọ káàmọ̀ tó àṣírí ẹ̀sìn yín mọ́. Bẹ́yìn ò bá ti dẹ́kun àti mọ́ tó àṣírí ẹ̀sìn ẹlẹ́sìn. Ah, èmi náà ṣe bẹ̀rẹ̀ ni mo mọ̀ sọ wọn kan tipẹ́tipẹ́ pé nínú ọ̀rọ̀ 100 tí máa sọ, nínú ọ̀rọ̀ pé mo ti sọ 10, nínú ọ̀rọ̀ 100 tí mo nínú tí mo fẹ́ sọ yìí ti sọ 10. Mo àwùrọ̀ pé ẹ bóyá wọ́n fẹ́ bẹ̀sìn yín jẹ́ àbí wọ́n fẹ́ bẹ́yìn sí yín jẹ́. Ẹ̀yin ti mú lásà, ẹ ti mú níṣẹ́ kẹ́ mọ bẹ̀sìn ẹlẹ́sìn jẹ́. Ẹni tó wà fi mẹ́yìn sọ wípé, ẹni tó wà fi mẹ́yìn sọ pé ẹ ní dẹ́kun àti mọ bẹ̀sìn ẹlẹ́sìn jẹ́. Ẹ orú ẹ̀mí ayé kí ló gbà lérò tó fi sórílẹ̀ mọ́ nílùú àwọn ìlú àwọn apànìyàn apànìyàn tó kí ló gbà lérò tó fi sórílẹ̀ lu wọn tó wá gbé kámẹ́rà òkè báyìí tẹ̀kẹ́ ah yẹ labas labas labas, kò sí tí o tán ẹ sàn sọ wọ́n rán wọ́n rán bí ẹni tí wòde kọlù. Ẹni tó àfilẹ́ mẹ́yìn máa ní kí ló sì fa ni pé ó fẹ́ ba ìṣẹ̀ṣe jẹ́, ó fẹ́ kí wọ́n mọ̀ pé ṣẹ̀ṣẹ̀ yẹn ò ní ìtumọ̀ kankan. Kí ẹ bẹ́ẹ̀ yín náà ti sọ ẹ láwọn ọba kan lọ ọbẹ̀ tí wọ́n sí orí wọn lẹ̀, ẹnìyàn kan ò sì mọ̀. Ǹjẹ́ àwọn ọba àwọn táìpẹ́ àwọn náà ní ṣẹ̀ṣẹ̀ àti ìbalẹ̀ bàbá wọn jẹ́, ó yẹ káwọn náà ṣe fídíò kí wọ́n mú amú sókè báyìí, káwọn náà mọ̀ pé ẹnu alẹ́ mọ́ aláwọ̀ kílámìlà labas aláwọ̀ kílámìlà labas ìyàrá mọ́ ká aláwọ̀ mashallah mashallah. Ṣé wòlé wọdún àwọn eléyìí ni? Torí àwọn ọba Yorùbá tí a sọ pé wọ́n lọ bẹ̀ ń rí, gbogbo àwọn ọba tí Yorùbá tí wọ́n lọ bẹ̀ yẹn rí, bóyá àwọn tó bá wọn ya àwòrán, bóyá bí ọmọ ìlú wọn kan àwọn arọba ìlú wọn pé ah, àjọ sáàjì ni ló fi sáré lọ bá wọn ya fọ́tò. Àwọn fúnra wọn gan ò ya fọ́tò níbi tí wọ́n ti ń ṣe àṣà aláṣà. Bó yẹ pé ọba tó bá lọ bẹ̀ náà orí òpè tó náà ni kò ní mi mo bẹ́ẹ̀ má fẹ́nu bọ́ bò tọ̀rọ̀ àwọn ọ̀yẹ́ òyà wọn náà ni. Ọba tó bá lọ bẹ̀ tó lọ bẹ̀ tó lọ sáwùdí orí ìrì òpè tó orí òyò sí yóò náà ni. Ìmọ̀lú ìmọ̀ fẹ́nu bò tọ̀rọ̀ ni o. Àpè tí ó bí wọ ọba tó lọ sáwùdí nù yẹn kó bí ẹnu mi ò ní kó má bí ẹnu. Ọba tó wà lọ bẹ̀ òye òye tó orí ìrì òsì pẹ̀ tó, torí bí nígbà tẹ́yìn náà bá débẹ̀, ẹ̀yin náà padà di pé àṣà tiwọn lọ́ọ̀ lẹ́lẹ́ ẹ̀yin náà lọ ṣe. Wọ́n mọ̀ sọ̀rọ̀ lu tiyín lọ, ẹ̀yin náà lọ́ mọ̀ sọ̀rọ̀ lu ń lù. Ẹ̀yin tẹ́wọ̀ bí àròkọ́ ṣe àwọn ọmọ ìlú yín tọ́jú ṣẹ̀ṣẹ̀ wọ́n wá wòyìn bí àwọ̀ sunkún. Ah, mo gbà fọ́ba kan Lórúkọ ọba yìí ní ọba Ògùn State ni. Ọba yẹn sọ̀rọ̀, inú mi sì ń dùn. Ọba yẹn sọ̀rọ̀, orí mi sì ń wú. Ọba yẹn sọ̀rọ̀, iṣan mi sì ń dìde. Ọba yẹn sọ pé níbi ilé táwọn ń gbé gan, pé tí ẹnìkan bá kẹlẹ̀ kù, àwọn ọmọ àwọn kẹ́ni sáré wá mú fìlà fáwọn káwọn sáré fi dé orí, kí wọ́n tó lọ sí fìlà, kí wọ́n tó lọ sí géètì fàlejò lọ́hùn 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 lẹ́nu géètì. Wọ́n láwọn ọmọ àwọn ìyàwó àwọn onísàlẹ̀ wá mú fìlà fáwọn tí wọ́n mọ̀ pé, torí wọ́n mọ̀ pé àwọn ẹlòmíì gbọ́dọ̀ lórí àwọn yàtọ̀ sáwọn táwọn já wọn mọ wọn. Wọ́n ní gbẹ́tọ́ rí àwọn ó lé 400, ó lé 40 tára àtọ̀ sí gbọ́dọ̀ rí lẹ́yìn ẹ̀jẹ̀ àwọn. Ibẹ̀ yẹn kọ́ mò ń lọ. So oníyàwó 26, ọwọ́ àtún sọ wá sọ wípé ànábì sọ wípé kí wọ́n máa pa ọkùnrin mẹ́rin, obìnrin méjì tó wá náà bànàbí. Àwọn òfin tó ń sọ ohun ilẹ̀ Saudi rẹ̀ ti máa lò. Sọ pé wọ́n pààyàn lẹ̀ Saudi dọ̀ọ̀la, wọ́n pààyàn lẹ̀ Saudi. Ó mọ iye àwọn tí wọ́n pa láàjì tuntun lọ yìí, bẹ́ẹ̀ tí wọ́n pààyàn nu kò já wa lójú. Ṣùgbọ́n lẹ́yìn Yorùbá, àwọn ẹ̀ ti pààyàn pààyàn tẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ́ wo fíìmù àwọn ògògó, àwọn kúrá, tẹ́gbẹ́ wọn wo fíìmù wọn tí wọ́n sọ pé wọ́n máa pààyàn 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 nídìí ìṣẹ̀ṣe, tẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń pààyàn ni. Ó yẹ kí wọn náà ti rí àrísà pé òun ṣẹ̀ṣẹ̀ máa pààyàn lágboolé yín. Èèyàn mélòó wọn ti pa? Èèyàn mélòó ló ti rí eégún àbí èèyàn kan lórí tẹ́gẹ́ bó ṣe wá rí ó wá kú? Àbí èèyàn mélòó wọn ti fi ìṣẹ̀ṣe pa? Àbí èèyàn mélòó wọn ti fi bọ̀gún nínú agboolé yín tí wọ́n lè sọ? Mọ́ sọ fíìmù kúra fún mi o, sọ iye èèyàn tí wọ́n ti rí tí wọ́n ti pa. Nílẹ̀ Yorùbá ń bì, àwa ẹ̀ pààyàn ṣe nǹkan kan, àìsí ìbẹ́yàn lórí ṣe nǹkan kan. Mọ̀ọ́mọ̀ bí ti mú jẹ rẹ̀ láyé àtijọ́, ìsì mú di sìn náà, torí mo mọ̀ yẹn tó kú lájì tọ́lọ̀ yìí o. Mo jẹ àwọn mọ̀ọ́mọ̀ mo jẹ táyọ̀ tó ń gbọ́ dakọ̀ àdàbí mọ̀mọ́ sàlám sàlám, ẹ mọ̀ kọ́kọ́ ẹ mọ̀ dákọ̀ pé sẹ́ẹ̀tì àwọn mo jẹ sẹ́ẹ̀tì àwọn mo jẹ mo sẹ̀ mo ń bọ̀ mi ti dé.
Ó wá dákọ̀ wọn. Báyìí ẹ̀yin tẹ́ kàn mọ́ pariwo, ànábì sọ pé kán pààyàn, ẹ̀yin Ibn Taymiyyah ló wá kó gbogbo ẹ̀wọ̀ ọ̀họ́ ẹ̀sìn Ọlọ́run bá mọ̀ ju gbogbo yín lọ. Àmọ́ ẹ̀yọ́ta ní ìsìn báyìí, alánàbì ń sọ wípé ànábì sọ àwọn èèyàn mẹ́rin, ìrìn èèyàn mẹ́rin lọ́kùnrin pé tẹ́ ẹ bá ti rí wọn ẹ pa wọn o, àtobìnrin méjì tó náà mọ́ gbọ́ ànábì ẹ pa.
Ó tún sọ, ó sọ kọ́mọ̀ yẹn pé ṣé pé àwọn èèyàn sọ wípé, ó sọ kọ́mọ̀ yẹn pé ṣé àwọn èèyàn sọ wípé sẹ́sìn Ọlọ́run ọba náà wà kó gbogbo ẹ̀ wá, Ọlọ́run ti wo nìkan pààyàn. Wọ́n sọ pé sẹ́sìn àlá, ẹ̀sìn àlá, mọ̀ dákọ̀ àlá, tó ti ń dákọ̀ pànìyàn àlá ni mo dárúkọ. Ọlọ́run ọba ti wo sọ pé káfá pààyàn, tó ti ń dákọ̀ pààyàn mo dákọ̀ àlá àlá àlá, mọ̀ dákọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ọba tẹ́ mo dákọ̀ yẹ kò mọ́ fi da ọ̀rọ̀ rú ni. Ó sọ pé sẹ́sìn àlá o náà ló ní kó pààyàn, mọ́ sọ̀rọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run bọ̀ ní kó pààyàn, ẹ̀sìn àlá ló mọ ní wọn pààyàn, torí ẹ̀jẹ̀ ń gẹ́lá láàdídì ló mọ̀ sákọ̀ Ọlọ́run ọba tẹ́ mọ́ kó sí lọ́mọdún mi, Ọlọ́run dákọ̀ ẹ̀sìn Ọlọ́run ọba, ẹ̀sìn rẹ̀ ẹ̀sìn Ọlọ́run ọba, Ìsìlámù àbí.
Ó wá dákọ̀ wọn. Ṣùgbọ́n Abdullahi ibn Sarh òun tètè gbọ́n, ó lọ bá Usman tó dúpọ̀ ọmọ ìyá rẹ̀, wọ́n jọ mú papọ̀ ni. Òun ló fi ṣe kí ni o, òun lòun fi ṣe alámóríbọ́, òun ló fi ráyè móríbọ́, òun ló fi ráyè ṣe kí ni o, òun ló fi ráyè láti mú orí bọ́. Òun náà bá forí kó, òun náà bá ṣe kí ni o, òun náà kò bá fi orí kó.
Ṣe gbọ́ lára àwọn tó jẹ́ àròlé ànàbí tó jẹ́ olólùfẹ́ ànàbí ló tún sọ pé àwọn ọmọlẹ́yìn ànàbí dára, àwọn tó ti gbàdá ànàbí lọ tó jẹ́ àròlé ànàbí tó jẹ́ ọmọlẹ́yìn ànàbí ló sọ pé ó láwọn náà bá forí ko. Wípé definitely ànàbí ìyá wèrè débi wípé ó sán ló débi wípé àwọn tó jọmọ ẹ̀yìn rẹ̀ tó bá ti mistake pípa ni olórí tí ò nà ní ọmọ ẹ̀yìn rẹ̀ ní àná ní àwa tí a lọ bọ́rú ẹ̀sìn tá a làfíríkà
Tí wàá lọ ka tiwọn. Ẹ̀yin jẹ́mọ́ ẹ̀jọ̀ sí tí mo ṣàlàyé sóyé àbí òye sóyé. Ó sọ pé ẹ wò, ẹ mọ́ àdì owó mọ́, ń tàn kò lè rí, ẹ mọ́ wùlẹ̀ àdì owó mọ́, ẹ mọ́ jà fi distract program, kò lè rí, òun tàn ò lè ṣe kí ni, òun tàn kò lè rí. Ó ní amana Rasulullah sallallahu alayhi wa sallam an-nasa, ànábì ti sọ fáwọn èèyàn wípé ẹ̀yin èèyàn, kò sí ìfòyà fún yín, kò sí bẹ̀rù fún yín. Ànábì sọ bẹ́ẹ̀. Ó yẹ kí n ṣàlàyé kí ni ìtumọ̀ yẹn, ibo ló gbà wá, kí ló fà á. Ọ̀rọ̀ Abu Sufyan náà wà ń bẹ́ nǹkan kan, ṣùgbọ́n ẹ mọ̀ jẹ́ àti ìlọbẹ̀ púpọ̀ jù, mo rò póyé.
Mo rò bóyé ẹjọ́ mọ́jà fọ́rọ̀ owó yẹn dá nǹkan kan lẹ̀ torí tọ́lọ́run ọba. Ẹjọ́ ẹja concentrate lórí nǹkan tá à ń ṣe, lórí nǹkan tá à ń ṣàlàyé ẹ̀. So wọ́n wá ní ìlà arba'ata nafarin, ìlà arba'ata nafarin, àyàfi sẹ́ẹ̀tì àwọn èèyàn mẹ́rin kan, wàmùrọ̀ àtẹ́yìnì, àtọ obìnrin méjì, wàsámàhún, ànàmísì dákọ wọn, wábẹ̀nù àbí saruhin àti ibnu àbí saruhin, ìyẹn tí ń bá nàbí ikọ̀ wáyìí tó fi Islam lẹ̀. Ní tẹ́lẹ̀ fi mórí bọ́nà àdìsí yìí, òun ní kẹ́ ẹ dákọ̀ ẹlòmíì. Tẹ́ bá tún wá dákọ̀ ẹlòmíì, á wà sọ pé bò lẹ́sọ̀ afẹ́ ṣàlàyé àdìsí eléyìí. Ànàbí wa dákọ̀ àwọn tí mo sọ yìí, ànàbí sọ pé tẹ́ ẹ bá ti rí wọn, ẹ pa wọn ti wọn.
Tí a rí mo rẹ́rìn, ó rẹ́rìn, èmi náà rẹ́rìn. Ó dábàá mi ìdá àti rí wọn, ẹ pamọ́ tí wọn. Ó dáko yẹn mẹ́rin, ó fi méjì kún, ó tún fẹ́ nìkan kún. Àlàbí you must be crazy. Àbí láì pé wọ́n lò crazy tó o mọ tó ń sọ. Àyè o tiẹ̀ ṣe bíbí kan ló ti kà. Àlàbí you must be crazy. Tó sáà ní kó mọ̀ pààyàn lọ. Àlàbí mújẹmújẹ, aláwọ̀ mújẹmújẹ. Ó rẹ́rìn, èmi náà rẹ́rìn. Ẹ jẹ́ gbọ́n tí ń wí.
Àdìsí yìí méjì ló dúró fún. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ṣègbọn bú ànábì, ànábì ọ̀dà sọ pé kán pààyàn, wọ́n wá bú ànábì ilé Haúsá, wọ́n sọ pé kán lọ pa ẹ̀, wọ́n sọ pé tán sọ ò dáa. Àdìsí yìí nìsín báyìí, ó ń dúró fún àwọn tó ń bú ànábì. Tẹ́ ẹ bá ti rí wọn, ẹ pa wọn. Kódà ànábì sọ pé ká.
Ṣé ń gbọ́? Ó ní àdìsí tó ń kà wípé ó ń dúró fún àwọn tó ń bọ̀ ànábì. Gbogbo àwa ṣe ń sọ pé ẹwúrẹ́ tó pa ní ilé Haúsá ní jẹrin, Yunusa àbíkí lórúkọ ẹ̀ tó ń pa ní ilé Haúsá ní jẹrin, òun ló ń sọ pé bá bí wọ́n ṣe ń pààyàn ilé Haúsá táwọn complain yẹn, ó lànà bí lóní kí wọ́n mọ̀ pààyàn bẹ́ẹ̀. Ó ní sọ̀tàn àti pààyàn ilé Haúsá ìmọ̀ ń dùn mọ́ àwọn táwọn nù ni ìpè torí pààyàn tó ti pa torí pé bọ́ ànábì. Tá lànà bí tí wọn ò lè bú, tá lànà bí tí wọn ò lè bú, sànàbí ló dáyé ni. Kí o tiẹ̀ fà kí o bú aláwọ̀ kẹ̀kẹ́ rí mùsùlùmí. Mọ̀mọ́ ń lógun wọn, mọ̀mọ́ ní mọ́dún wọn. Tí ara wa tá à ń pògùn, tá à ń pọ́nù mílà, tá à ń pò Ṣàngó, wọ́n mọ̀ bú wa. Tí Kristian bá dákọ̀ Jésù báyìí, mùsùlùmí mo fẹ́ kú ni. Ìpè yẹn ṣé Jésù lọ́lọ́run ni? Àwọn onímọ̀ bá yí pé Jésù èso Ọlọ́run. Àwọn onímọ̀ bá Kristian pé Jésù èso Ọlọ́run. Ṣùgbọ́n ànábì ti yín níbi torí ẹ̀ kú dé, ó lè sọ pé kí wọ́n pààyàn torí pọ́n bò. Kristian sọ wípé Jésù ní kí wọ́n pààyàn torí pọ́n bò wọn, bọ̀ tí Kristian bá ti pọ́n Jésù lé, wọ́n mú Kristian lè wọ́n ní báyìí ni pé ṣé Jésù lọ́lọ́run ni? Tá a bá ń sọ̀rọ̀ Ògún, tá a sọ̀rọ̀ Ṣàngó, tá a sọ̀rọ̀ Ọ̀rúnmìlà, tá a sọ̀rọ̀ Ọbàtálá, tá a sọ̀rọ̀ Ọ̀ṣun, wọ́n mú wọn dání ni pé àwọn tí ó tọ́lọ̀ ni wọ́n ń pè. Sànà bíi tó ní wọ́n pààyàn torí òun, torí pọ́n bò òun sótọ́lọ̀. Ànábì torí pọ́n pààyàn torí pọ́n bò òun sótọ́lọ̀. Ọ̀rúnmìlà ní kí wọ́n pààyàn torí pọ́n bò òun, Ọ̀ṣun ní kí wọ́n pààyàn torí pọ́n bò òun, Òwò ní kí wọ́n bẹ́rẹ̀ yẹn torí pọ́n bò òun, Ṣàngó ní kí wọ́n pààyàn torí pọ́n bò òun. Ànábì náà ni. Jésù gan ò sọ pé kí wọ́n pààyàn torí pọ́n bò òun. Àwọn ọmọlẹ́yìn Jésù ní èsì ìpààyàn. Ànábì náà ló ní pípa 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 láì dáná bí ẹ sì pààyàn látàyè àtijọ́, ẹ tún padà yé òní. Àwọn ará Mọ́kà ẹ sì pa wọ́n tán. Ìdá mọ̀mọ́ ẹ ṣeun o, ẹ sá máa pè mí.
Sọ pé kán pa àwọn kan, kódà tí wọ́n bá so má sọ kàábà, ẹ pa. Ẹ̀yin ò mẹ̀sìn yín ni ẹ fẹ́ jẹ́sìn yín ó lè bá a fọ́n ìlójú àwọn èèyàn. Kí ló kẹwàá tí kẹ́sìn ò fọ́n ìlójú àwọn èèyàn? Ọlọ́wí ànábì wí ti tó èmi, ẹni tí ó gbà ó gbà á bẹ́ẹ̀ kún ẹ̀sìn lọ dájú bẹ́ẹ̀ lọ, ẹni tí ò ní ṣe ò ní ṣe mọ́ dára ẹ̀ láàmú ìfẹ́ ẹ̀sìn.
Ó láwọn tó ń ó láwọn mùsùlùmí bí àwọn bàbá wa akéwòsè kíní kan bá dùn. Ó ní torí pé àwọn olóyè àwọn yẹn, ó ní wọ́n fẹ́ kí ẹ̀sìn mùsùlùmí kó fà lójú àwọn yẹn. Ó dàbí ní kẹ́ ẹ pa yàn. Ó ní torí pé ẹ bá lè kẹ́sìn yóò fine, ẹ bá lè mọ́ fine, ẹni tí ó gbọ́ ò ní gbà. Ó lànà bí ní ká lànà bí sọ pé ó ní kódà gan ẹni tí bá súnmọ́ bí kàábà lọ́nà àìtọ́ gan, kàábà lásán ni o, ilé tẹ̀ pínlẹ̀ òòsànjọ́sí, ó lẹ́ni bá súnmọ́ bí kàábà lọ́nà àìtọ́, ó lànà bí tún ní ẹ pa. Ṣé ń gbọ́? Wáàsí lẹ́nu ọmọ yìí. Ṣé ń gbọ́? Kèé ṣe ìlànà bí o, kèé ṣe ìrìn lárúbá lódò ya rẹ o, kèé ṣe Fatima àríyá Isa ìyàwó ànábì ló bí ya rẹ o. Ẹgbọ́rọ̀ tí ń sọ nípa ẹ̀kọ́ òdì. Ṣé ẹ̀kan ti kó ní sórí àwọn eléyìí nípa ẹ̀kọ́ òdì ẹgbọ́n tí ń sọ. Túrẹ́ ẹjà ẹjọ́ Àwọn kan náà sì kò rẹ ọmọ sílé kéwu irú wèrè ẹ̀ràn yìí, wọ́n sì kọ́ ọmọ ilé kéwu rẹ̀. Àwọn kan kò lè kó wọ́n kọ́ ọmọ sílé kéwu wèrè ẹ̀ràn yìí. Àwọn kan náà ó sì máa gbọ́ wàásù eléyìí náà, ẹ máa ń gbọ́ wàásù eléyìí. Bí yẹn bá ń kọ́ ọmọ ilé kéwu gan, bí wọ́n ń gbọ́ wàásù eléyìí, ṣé yóò ní bí àwọn ọmọ lórí dànù? Àbí kéèyàn wá kíyàwó yẹn, àbí kéèyàn wá máa gbọ́dọ̀ wàásù eléyìí ní kọ̀rọ̀ yàrá. Ẹ máa gbọ́n tí ń wí. Ìpànìyàn tí ẹ wá jọ lójú. Bóyì ṣe wà yìí, aláǹgàn náà ara rẹ̀ kò rí dáadé ẹ pa o. Ṣùgbọ́n kò dì tí wọ́n ti kó sí wọn lórí. Kí mo tẹ̀ ní kò lè kí mo ní kò lè dáadé ẹ pa fún. Ẹni tó rẹ̀ ní ẹ̀ bá ti le, inú rẹ̀ náà ó le. Kí ló fún aláàdùn dájú pé tó bá rí yẹn kọ̀rọ̀ gan, tí rẹ̀ bá pàdé mi kọ̀rọ̀ sí ẹni bẹ́ẹ̀ mi lórí dànù. Ẹni tó lè sọ ní gbangba gbangba ipò òun lòún sẹ́ẹ̀tì mọ́ ti wá gbé mi. Àbọ̀ nǹkan ló sọ ni. Bí rẹ̀ bá rí mi kọ̀rọ̀, àdáni òmu. Mo sì fa búra tí wọ́n pàdé irú ọkọ̀, mo sì fa búra tí wọ́n pàdé irú ọkọ̀ rọ̀. 15 irú rẹ̀ ò lè mú mi. Irú eléyìí kẹ, oúnjẹ mélòó ló jẹ? Gbogbo agbára tó yẹ kó ní gan, ó ti fi dóyàwó mẹ́jọ tí wèrè ń kó kí tán. Ẹ má gbọ́n tí wèrè wí.
Nǹkan ló ní wọ́nàwọ́nà ní dọ̀làmù kó gbójú ọ̀tún gbójú sọ̀hún bí gbójú sọ̀hún mọ́nà káyì kí ní sí ọ, kí ní sí ọ wáyìí? Ẹ̀sìn wo ló di ọ lógún? Ìyún ní ìfẹ́ ẹ̀sìn sí mo ní ìfẹ́ ẹ̀sìn wo ló ní? Ànábì wa sọ wípé wàsàmáhùn.
Ó sọ pé ẹ ó ní kó láwọn tó fẹ́ mọ sáìdì Islam, tó fẹ́ mọ gbèjà Islam, ó ní wọn làwọn nífẹ̀ẹ́ sìn pé ẹ̀sìn fẹ́ wò sí wọn ní. Ṣé ìfẹ́ ẹ̀sìn ni wọ́n ní báyìí, àbí ìfẹ́ nu ara rẹ̀, àbí ìfẹ́ nu wọn mọ̀? Kí tiẹ̀ là ń sọ pa ẹ̀sìn wọn náà? Kí là ń sọ náà? Ọlọ́run ṣàánú yàn tí a kò ṣàánú àbá àwọn ìyé èèyàn, àwọn èèyàn gidi téèyàn mọ̀ tó ti bọ́nú ẹ̀sìn pààyàn-pààyàn mùjẹmùjẹ. Ẹ̀yin náà gbọ́ ìwà mọ̀mọ́ gan ilé ìgbéwọ̀ yìí, ọmọ mọ̀mọ́ ni àrólé mọ̀mọ́ dansaki ẹ, mo ṣe dansaki ẹ, ìwà mọ̀mọ́ gangan ló ń sọ yìí tó sọ̀rọ̀ àmọ̀mọ́ síwájú jágbọ́n jẹ́ ń gbọ́ àmọ̀mọ́ síwájú. Ìwà mọ̀mọ́ ìwúrú mọ̀mọ́ tí wọ́n sọ yìí gangan lèmi máa fẹ́ náà jù. Ìwà mọ̀mọ́ ibi bí mọ̀mọ́ tí mọ̀mọ́ sọ pé mọ̀mọ́ jagun kọ̀ọ̀kan pa yẹn. Ọ̀rọ̀ tó lè jẹ́ sọ kẹ̀ sọ̀rọ̀ ojú ogun, ọ̀rọ̀ nọ́mà ipò kan tí ẹ̀ wà lé nọ́mà, àwọn kan wá bú ànàbí ni kẹ̀ sọ̀rọ̀ ojú ogun, wọ́n ti mọ̀ fi pa kẹ́rẹ́ jà. Ah, mọ̀mọ́ ẹ̀jẹ̀ ẹ̀yà sọ wa mọ̀mọ́ síwájú ọmọ mọ̀mọ́.
Lọ́jọ́ náà lọ́hùn tí ẹni tí Mudiru sọ pé ànàbí ò sọ pé kán pa ànábì ní tán bá ti rí kí wọ́n pa ni.
Ah, ó sì mọ̀mọ́ ànàbí kí wọ́n tún pa ìyẹn náà, ó sọ fún ẹ̀yà mọ́ sọ yà ànàbí ìyẹn ìṣọ́ sọ yẹn tánàbí ni wọ́n pa lọ. Apá ànàbí ni lọ́nà sí ìlú Nàìjíríà rẹ kò ní sẹ́ni kankan kù. Èmi máa sọ ànàbí yìí ṣe yàn gidi. Ẹni tó lè kógun jà lu bàbá rẹ̀ torí pé ó ti gbẹ̀sẹ̀ àjòjì. Ẹni tó lè kógun wà lórí olórí jùbì, olórí jùbì, olórí gbá orí àwò, ó wá pinnu àti kógun jà Mọ́kà. Wọ́n ó lọ wà establish ní Mẹ́dínà, ó wá decide àti kógun jà Mọ́kà. Ìyẹn lẹ́yìn tẹ́lẹ̀. Ah, Muslim gan tó bá dọ̀rùn kò gbúdọ̀ sọ pé òun tẹ́lẹ̀ ànábì, tó wá rí àtàn fi já ànábì gan lọ́wọ́, àkóní sọ pé ìtànàbì ló ń ṣe. Sórí àwọn eléyìí wọ́n padà bá mú wọn, wọ́n padà bá mú ọmọ wọlé ọ̀la ni. Ara yìí ó bá Muhammad wọlé ọ̀la, ẹ padà wọ́n àti mọ̀mọ́ ẹ padà jọ jìyà ni. Ìyá àti mọ̀mọ́ ni, ìyá àti mọ̀mọ́ ni tó tiẹ̀. Ìwọ náà tó mọ píríṣì wa mọ̀mọ́ lọ, mọ̀mọ́ pàyàpàyà, mọ̀jẹ̀ mọ̀jẹ̀ àlà.
Lẹ́yìn kó fi Ìsìlámù lẹ́yìn tó mọ̀ ń bú ànábì. Ànábì ní tí wọ́n bá ti rí kí wọ́n pa ni.
Sallallahu alaihi wasallam.
Bá ti rí ẹ pa.
Ó ní àbá àti ẹ̀mọ̀, àbá àti ẹ̀mọ̀ sọ tá a bá ti rí ẹnikẹ́ni tá a pé ó wá fi Islam lẹ̀, lẹ́yìn ìgbà tó wá fi Islam lẹ̀ tán, ó tún wá ń bá ànàbí, ànàbí tó ní kó pẹ̀lú náà ni. Kí n gbọ́ wá ànàbí síwájú. Ànàbí dáa gan o, ah, mo nífẹ̀ẹ́ ànàbí yín pọ̀.
Kọ́lá wà á mọ̀ Ibnu Abi Saruhin. Ẹ wá rí Ibnu Abi Saruhin tí Mudiru sọ pé ó sì padà gba Islam padà. Mudiru ẹ̀ tẹ́pà náà bíi ti pléèsì kí wọ́n palẹ̀ lórí ẹ mọ̀ tó ṣe ni kó tó lè jẹ́ kó padà gba Islam padà. Ó ní tó ṣe kó tó wọnú Islam padà. Kékeré ṣe pé ẹ tánàbì ní kankan ó kàn lọ wọnú Islam ń o ẹ mọ̀ gbọ́. Wà á mọ̀ Ibnu Abi Saruhin, ẹ rí Ibnu Abi Saruhin tiẹ̀, fa inna wukhtaba'a inda Usman bun Affan.
Usman bunu Affani radiyallahu ta'ala anhu, kàlífà ẹlẹ́ẹ̀kẹta, khalifa ẹlẹ́ẹ̀kẹta, òun ló lọ sáré bá, ó lọ sáré bá Usman pé Usman wà lọ bá ń bẹ ànábì o, kí wọ́n bá pa mí o. Ó lọ sáré bá Usman ni ó kàn ẹ̀yìn kan ẹsẹ̀ wá sọ̀ sí Islam dẹ̀ sí yẹpẹrẹ kan tẹ́nì kọ́kàn kó mẹ́ tó lóun padà bọ̀ wájọ́ mi. Irọ́ o, irọ́, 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 irọ́. Ó ní iye ẹjọ́ tí wọ́n fi fún pé sọ ma tọrọ túbá, ṣùgbọ́n kò sẹ́ni tó sọ pé kán ṣe bẹ́ẹ̀ fún yín bíbá yìí, kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀. À ń sọ̀lù Islam ní kẹsẹ́rù Nàìjíríà. Ẹ bá sọ pé dájú ni wá, Ọlọ́run ọba àtànábì ló ń bú tó bá mọ̀, èmi kọ́ mo lẹ̀sìn, Ọlọ́run ọba àtànábì ló ní.
Ó ní ta pa àwọn ọlọ́dàájú, ó ní kí ṣe àwọn là ń bú, ó ní Aláwò àtànábì là ń bú. Mọ̀mọ́ dákọ̀ lọ́wọ́ bá mọ́, tọ́ ibẹ̀ dákọ̀ ọ̀rọ̀ ayé ẹ̀, mọ̀mọ́ dákọ̀ lọ́wọ́ bá mọ́. Gbogbo ohun tó ń sọ yìí kò sí káràkítọ̀ lọ́wọ́ bá kankan mẹ́. Ó ní káwọn pa àwọn òsì dáadáa, ó ní Aláwò àti ànábì Muhammadu, ó láwọn là ń bú. Ó ní torí pé òfin wọn ni pé ẹ̀ ń bá ti kú ònú Islam tó tún wá ń bú ànábì kí wọ́n lọ pa wọ́n. Ó ní ìtàn ẹni tó ń wá ń sọ yìí, ó lẹ́ni ó ló kú ònú Islam, ó lé wa lọ bá Usman tó ń jẹ́ bí kàlífà kẹta sànàbì, òun ni Usman yẹn. Ó ní Usman ló wá mú wá sí ànábì pé ànábì dákun mọ̀jà apọ̀ ilé yìí, ó sì fẹ́ gba Islam padà. Ìtàn tí ń sọnù yìí pé ẹni tó ti kú ònú Islam, ìdájọ́ yẹn ni pé kí wọ́n pa. Irú ẹ̀sìn wo ni èyí ó kú òun bẹ́ẹ̀ tí ìdájọ́ wà jẹ́ pé kí wọ́n pa? Tí a sì fẹ́ sọ ní gbogbo àgbáyé, ẹ̀ mọ́ ní Islam peace, Islam ẹ̀sìn àlàáfíà. Kí ni ó fi àlàáfíà hàn nínú kéèyàn fi ẹ̀sìn ilẹ̀ kí wọ́n pa? Ẹ ti jẹ́ kálẹ́sìn yín bíi secret court, àbí ṣé secret court kọ́lẹ́ sí? Kí ló fi àti secret court? Ẹgbẹ́ òkùnkùn lẹ̀sìn yín náà, ẹgbẹ́ òkùnkùn lẹ́yìn wọ́n sọ pé tó bá ti kú mẹ́kùn lọ pa, àfi tó wà lè sá lọ jìnnà jìnnà tí wọ́n bá rí, tí wọ́n padà rí lẹ́yìn ọdún 10 wọ́n tó pa. Ẹ ṣeun, ẹ̀yin lẹ́gbẹ́ òkùnkùn, ẹgbẹ́ òkùnkùn yín kò Nàìjíríà, ẹgbẹ́ kúrò ń bí àwọn iṣẹ́ lẹ́gbẹ́ òkùnkùn. Kò sí ibì kankan tí òjìṣẹ́ Olódùmarè kan sọ pé ẹnìkan tí wàá ṣe pé nǹkan àbóṣe gbà kankan wọn lọ parí. Ẹ ti já ẹ ti inú mi ń dùn tí wọn náà ti ń ṣàfihàn Islam. Bí ọmọ ìbádìí mi kọ̀rọ̀ yóò bẹ̀ mí lórí ni. Ẹ jẹ́ tó bọ́ wà nàbí sí.
Ṣùgbọ́n aláyè sì ń bọ́ lórí ẹ̀ dáadáa tí ó yé yín kò yé yín ni. Ẹ wá ń ta àwọn èèyàn gba ẹ̀sìn tí kò sẹ́sìn pààyàn pààyàn kí ni ẹ̀sìn yẹnyẹnyẹnyẹn yẹnyẹnyẹnyẹnyẹnyẹn. Ìwọ ló lẹ̀sìn ní àbọ̀ náà, ìwọ ló lẹ̀sìn ní àbọ̀ náà. Ṣé kò tako làákàyè kan sọ pé ká na obìnrin? Kò tako làákàyè tiẹ̀. Ṣé ó wà takọ náà pé ní ká na obìnrin ni?
Ó ní àwọn èèyàn sọ pé ẹ̀sìn àwọn kì í ṣẹ̀sìn pààyàn-pààyàn. Ó ní ṣé àwọn yẹn ló lẹ̀sìn ni àbí Allah? Ó ń fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ̀sìn àwọn ní tó sọ ni pé káwọn máa pààyàn. Àwọn tó tún wá sọ pẹ́sìn wọn Ìsẹ́yìn sí pààyàn-pààyàn, ó tún kọ́ṣẹ́ wọn pé láyé wọn kó wọ́n sọ bẹ́ẹ̀ mọ̀ pẹ́sìn àwọn ìṣẹ̀sìn pààyàn-pààyàn. Ó lẹ́sìn tàwọn o, ẹ̀sìn pààyàn-pààyàn ni. Ẹ̀ bá ṣe gbá kan, ẹ̀ bá ṣe kó nu Islam tó àìṣe ẹ̀ pa ni.
Tó sì tún ní kí wọ́n nà obìnrin.
Bẹ́ẹ̀ ni ó tún sọ síbò ló ń sọ yìí tó yẹ pé ẹ̀sìn àwọn olùkọ́ àwọn mọ̀nà bí ẹ̀sìn wọn, èèyàn lè lu obìnrin fọ́ lójú, èèyàn lè lu obìnrin kéèyàn sọdá dẹ́tẹ̀. Ṣé bá ó wà ní Kùránì náà tànàbí ni pé kí wọ́n lu kéèyàn lu ìyàwó wà ní Kùránì kẹsẹ́ ìmọ̀kú kọ́ èkẹsẹ́ ọdún yìí sọ̀rọ̀ ọ̀nà àdìsí. Mo afa kan mo abẹ́lẹ̀ afa kan wá pé ẹ ní tànàbí sọ ni pé ẹyọ gàgọ́ ẹyọ ẹyọ ní kẹyọ gàgọ́ méjì kẹ́ẹ̀fì lu ìyàwó yìí. Sáré wọn kọ́ lùkúrẹ́ àpè kéèyàn yọ gàgọ́ méjì lu ìyàwó yẹn. Àlẹ́ ní ẹ lu àwọn ìyàwó yìí, ó ní ẹ lu wọn bẹ́ẹ̀ lórí dànù, ẹranko ni wọ́n ẹ lu wọn. Ní tànàbí sọ nù kí mo sọ bẹ́ẹ̀ o. Ìyàwó tèmi ẹsẹ̀ ẹranko, ìyàwó tànàbí fẹ́ àtàwọn ọmọlẹ́yìn ànábì lẹ́ranko.
Wà lórí ẹ̀ ni sọ takọ́ náà wà lórí ẹ̀ ni. Èyí tí mo ṣe àdírẹ́sì yìí, ẹni tó bá fẹ́ sọ tí ò bá ti lè mú ẹ̀rí wá, kó mọ́ kó kàn mọ́ rojọ́ pé ah, ó ń yàwó mẹ́ta, ó wá bú mùdírù. Mo ti kú lẹ́vù yẹn, mo ti kú lẹ́vù yẹn, mo ti kú lẹ́vù yẹn, mo ti kú lẹ́vù yẹn. Ẹ̀ẹ̀kan lè mọ fi táìmù wa ṣòfò kó kàn rò pé tí n bá ti sọ̀rọ̀ ìwọ ní mẹ́rin kó kàn mọ́ bú mi mọ́ rojọ́, èmi náà tó wá jáde sí ọ. Èmi àti ẹ̀kọ́, èmi àti ẹ̀kọ́, mo ti kú lẹ́vù yẹn, gbàgbé. Ibn Abi Saruhi ó ní falamma da'a Rasulullah sallallahu.
Ṣé ń gbọ́ lórí pé wọ́n lobìnrin, ó lóun tún mẹ́rin wá. Tí bàbá tí ẹ bá lù yẹ ẹ pa, ṣé wo dín tó di tẹ́kẹ́ apá ẹ tó bí ọlọ́mọ ó lù yà rẹ̀ pa, ṣé wo lè dàgbà?
Torí ìkẹlẹ àwọn olólùfẹ́ wa nígbà tá a sọ̀rọ̀ pé ó ti wà ní Áfíríkà pé kí wọ́n máa lu ọmọ. Ìkẹlẹ àwọn olólùfẹ́ wa wọ́n á mẹ́rìí tó dájú wá pé àwọn àbá wa ò kí ń lu ọmọ o. Ebe ká lọ mú ifá tó fìdí ẹ̀ múlẹ̀ pé kéèyàn máa lu ọmọ wa. Èmi náà sì fi inú ìwé tí yín ló wà pé kéèyàn máa lu ọmọ. Ó wà ní ìwé tiwọn yé pé kíní kan àyè ọmọdé lódù sí ẹgbàá lẹ́ẹ̀fi yọ. Kò sínú fáwọn kan tán ní pé kéèyàn lu ọmọ wa, kéèyàn lu ọmọ pa. Ìfọ́ sì sọ pé kéèyàn lu ìyàwó èèyàn. Ṣùgbọ́n ní ìwé tí yín gbogbo ìwà tá a kọ́ yìí, gbogbo òṣè tá à ń ṣe ní Áfíríkà, pàápàá jùlọ Yorùbá tá à ń ṣe lónìí, inú ìwé yín làwọn yẹn ti kà. Ẹ̀yin lẹ mú kórìíra wọlé, ẹ̀yin lẹ mú wà ìdá wọlé, ìwà ìpànìyàn lẹ mú wọlé gẹ́gẹ́ bí ọ̀nà ti fi díẹ̀ múlẹ̀. Sọ̀mọ́tà pé ya akóyà bá tiẹ̀ ti wá lu ya rẹ̀ pa gẹ́gẹ́ bí wà nábì bí ṣe lu ìyá yín tó gbé lólóso Fatima, bí ṣe ń lù nílùú Aisha, nílùú Sẹ́nẹ́bù, kò sí èsì ètà ànàbí òmò ọba.
Khadija.
Ẹ ìyá wọn tó gbé lólóso àǹtí Kádíjà lágara ọmọ mọ̀mọ́ jẹ́ agbọ́rọ̀ ẹnu ẹ̀.
Sallallahu alayhi wa sallam an-nasa. Ìgbà tánà bí wàá sọ wípé káwọn èèyàn kí wọ́n mọ̀ ṣe báyà, ànábì máa tẹ́wọ́lẹ̀ máa gbọ́ lórí wa ànábì sallam já àbíyì hátà àwòjẹsìmọ̀. Ẹ̀yin wá dé lónìí pẹ̀lú ìròrí àwọn mustashirikun, ìròrí àwọn tó ti kọ́wọ́ bọpọlọ yín, ẹ wá fẹ́ ká yóò mọ̀ rírì pé ẹ̀sìn pààyàn-pààyàn wo lẹ̀ ń gbé wá, ẹ̀sìn pààyàn-pààyàn wo, èèyàn bú ànábì ẹnì kan pa á, èèyàn ṣe kíní kan, ẹ fẹ́ jẹ́ kẹ́sìn yín ó lè bá a dá lójú àwọn òyìnbó. Sóyìnbó lẹ́yìn sẹ́sìn tí yín fún ni? Ìtọ́ súnmọ́ débi tán sọ yìí rè o, wípé kẹ̀sìn wọ́n wà dàbí ẹ̀sìn pààyàn-pààyàn, kí n ti yín sẹ́yìn lẹ́lẹ́sìn ni. Ọlọ́run ọba ló lẹ́sìn, ó sì fi rán ànábì. Ànábì dẹ̀ ń sọ wípé ẹni tó bá pààrọ̀ ẹ̀sìn rẹ̀ kí wọ́n pa á, ó sì làláyè kò yé yín ni.
Ó ní Ọlọ́run mọ̀mọ́ dákọ̀ lọ́wọ́ bá mọ́, ó dá láwùlò rẹ ló lẹ́sìn, ó sì fi rán ànábì. Ànábì sọ pé ẹni bá ṣe kéré kan kí wọ́n pa, ẹni bá ti pààrọ̀ ẹ̀sìn kí wọ́n pa. Tá à ń sọ̀rọ̀ pé Ọlọ́run ọba, tá à ń sọ ẹ̀yà máa sọ̀rọ̀ Olódùmarè, òun ni ó dá gbogbo èèyàn, ó dá gbogbo ẹ̀sìn. Mùsùlùmí ò tiẹ̀ fẹ́ mọ̀ pé lẹ́yìn Ìsìláàmù táwọn gbé dání, Ọlọ́run tó dáná mi, Ọlọ́run tó dẹ́yà mi, Ọlọ́run tó dẹ́sìn mi. Ẹ̀sìn tọ́lọ́run dá sílé ayé àlè kà, ìran tọ́lọ́run dá sílé ayé àlè kà, èdè tọ́lọ́run dá sílé ayé àlè kà, ẹ̀yà tọ́lọ́run dá sílé ayé àlè kà. Kábíyèsí Olódùmarè. Tó bá wá fún ìran Lárúbáwá ní òfin tú Muhammed lófin pàyànpàyàn, ǹjẹ́ gbogbo ayé ló ń bá wí? Ǹjẹ́ aláwo yẹn ìjọba ọmọ Yorùbá wí? Aláwo yẹn fún Muhammed lófin fún àwọn bọ̀dá rẹ̀, àwọn àǹtí rẹ̀. Kí mọ̀ mọ́ sọ̀rọ̀ yìí lẹ̀ Yorùbá mọ́. Yorùbá tó tún fi ń sọ yìí gan, ó ń sọ níbi kí n mọ gbé ọ ṣépè ni. Lọ́mọ fi wàásù rẹ̀ yìí, lọ́mọ fi Lárúbáwá sọ sáwọn ọ̀ràn Lárúbáwá, mọ̀ mọ̀ sọ fáwọn ọmọ Yorùbá. Torí ẹ̀sìn tó ń sọ yìí, ẹ̀sìn Lárúbáwá ni fún àwọn Lárúbáwá, fún Lárúbáwá tí aláwòrán ànàbí sí ẹ̀rọ ọmọ para yín bẹ̀. Tí wọn náà bá ti dára wọn, lọ darapọ̀ mọ́ wa, lọ darapọ̀ mọ́ wọn. Ó ní ọdún tí wọn náà fi gbé bẹ́ẹ̀ ti dára wọn. Mọ́ àmọ́ sọ fáwọn bímọ. Bẹ́ẹ̀ ṣe ti àwọn ìyá wa, ti àwọn bàbá wa, tó di pé wọ́n lọ sí Saudi Arabia lọ kú ni, tó fi wàrà wọn ra kú. Mọ́ ròyìn ìpànìyàn fáwọn bí.
Ẹ wá ń báyà Kùránì láì kọ́ra àfìdí ni wọ́n láì kọ́ra àfìdí ni ó lọ pẹ̀lú ẹni tí ò tí ì gba Ìsìláàmù tẹ́lẹ̀, kèfèrí náà ń sọ. Kèfèrí náà sì rèé, ó níbi tí ó máa wà ní kọ́ndíṣàn tó bá ń gbé ní abẹ́ ìdájọ́, tó bá ń gbé ní abẹ́ ìlú tí mùsùlùmí ń darí ẹ̀. Bàyáhu ba'da salas, lẹ́yìn ẹlẹ́ẹ̀kẹta yàrá ní ẹsẹ̀ wá jẹ́ kó ṣe báyà fún un.
Ṣé ẹ gbọ́n tó sọ? Ohun tí àwọn mùsùlùmí rè tó lálàáfíà tó wà ń bí, àwọn ní í ṣe wàásù fún. Ó ní lákìrá fìdí ní àbí kí ni ìdí ní sọ. Ó ní ìtumọ̀ tí àyà tó sọ yìí ni pé kò sí fipá mú nínú ẹ̀sìn. Òun tó ti tú síbò mí wípé ẹ̀sìn tipátipá ni, àwọn tiẹ̀ ti mọ̀ pé ẹ̀sìn tipátipá ni, kì í sẹ́sìn tipátipá ni lẹ̀ ń pààyàn, àwọn ti mọ̀ ìpẹ́sìn tipátipá lẹ̀ ń ṣe dandan ni.
Thumma aqbala ala ashabihi, ànábì ẹsẹ̀ wá kọjú sáwọn sàbẹ̀. Ẹ mọ̀ gbọ́ o, ẹ mọ̀ gbọ́ tánà mùdírò kàtán. Ànábì wá kọjú sáwọn sàbẹ̀ wípé ama kana fikum rajulun rashid. Ah ah, ṣé ẹ understand tí mò ń sọ fẹ́yìn sàbẹ̀ ni?
Ẹ́ ṣé kò sẹ́ni kankan nu yín yakumu ila hadha tí ó tètè lọ bá Abdullahi ibn Sa'd ibn Abi Sarhi haisu ra'ani kafaftu yadi an bai'atihi fayaqtuluhu? Nígbà tẹ́ rí pé mi tètè fẹ́ ṣe báyà fún, ó yẹ kẹ́ tètè pa gbogbo gbọ́n. Ànábì sì tún, ó sì tún fẹ́ kan pa, torí pé lẹ́yìn kó fi Islam lẹ̀, ó tún bú ànábì. Ṣùgbọ́n tánàbí bá ti lè ṣe báyà fún, kò sí nǹkan kan mọ́, ó ti di mùsùlùmí nù. Ànábì ti forí jì nù. Ànábì tó wọ́n sọ fáwọn sàbẹ́ wípé ẹ̀wọ̀n gan o, ṣe àgbẹ̀ ní ìsìn báyìí, èébú tó ń bẹ́ẹ̀ tó fi pé ó tó bú ànábì, ẹ̀yin ṣe ń takò pé ẹni tó bá bú ànábì, ànábì ò sọ wípé kí wọ́n pa. Ṣe ẹni tó bá bú ànábì tánàbì ní kí wọ́n pa mọ́ pọ̀ gan ah, tí màmá kó ẹ̀rí wá fún yín, ẹ̀rí tó pọ̀ bàjẹ́ báwọn àdìsẹ́ yìí kò lè takò tẹ́ ẹ dẹ́nu wá tọ̀dọ̀ Mọ́líkì.
Ó ti dá báyìí. Ó kẹ́lá ẹni pé Àlàbí lè yẹ mú lọ́la lónìí ni. Akàfẹ́ tí ká gbé fídíò ìbá ni pé a fẹ́ kí gbogbo ẹ̀yọ́ olólùfẹ́ wọ́n mọ̀ pé gbogbo ń tẹ́ bá rí tí mùsùlùmí bá ṣe tó àìjẹ́ dáadáa àṣìṣe ni. Tí ẹ̀yin bá rí mùsùlùmí ládùúgbò rẹ̀ tó wá ti ń àwọn tó jọmọlúwàbí wà, àwọn èèyàn ṣe mùsùlùmí, irú àwọn tó jọmọlúwàbí inú wọn lárákùnrin ìtakò ọ̀tá jẹ́ mùsùlùmí ládùúgbò, ibi tẹ́ ti dá wọn àwọn apani, àwọn ọmọlẹ́yìn ànábì gangan, ibi tẹ́ ti dá wọn mọ́nú, tí wọ́n ti ń dé ṣòkòtò, tí wọ́n ti ń gé ṣòkòtò, tí wọ́n ti ń plásítà ojú ìyàwó wọn, tí wọ́n ti ń bobìnrin lójú náà ń ṣe gbogbo ẹ̀, ẹ yẹra fún wọn o. Torí pé nígbà tọ́lọ́run ó fi àṣírí wọn jáde ló jẹ́ kí eléyìí olórí bíi kóńgò ìsàn yìí kó sọ gbẹ̀ jáde wípé ẹ tó wá tiẹ̀ tún ẹni tó wá tó kọ́ fi Islam lẹ̀ gan, ìyẹn tó kéré, ṣùgbọ́n tó wá ti bá ànábì gangan pípa ni. Gbogbo ọ̀rọ̀ tó wá sọ látàrọ̀ ó dá lórí pípa pípa. Fídíò yẹn ti ń rún mẹ́nu, mo ti ń wò bí ẹni pé bí gbàtẹ́ pé kò yẹ kí ọmọ dẹ́rù àwọn báyìí lọ lóhùn, torí pé mo ti ń wò bí ẹni pé kò bí ẹni pé orí àwọn eléyìí ó pè. Torí àwọn eléyìí báyìí gan kò yẹ kí ọmọ dáhùn sí fídíò wọn, bá àwọn yẹn ti ń gbé káàkiri gbé káàkiri, ẹ rí i pé ń fojú rẹ̀ hàn, mo mú ẹ̀ fún ní popularity ni, ẹ máa fojú rẹ̀ hàn, àwọn yóò tún mọ̀ mọ̀. Mo fi kó mọ̀ dàbẹ̀ ni pé bí mo tó fẹ́ mọ popularity ṣe sójú ẹ̀, ó kàn mo kàn láti mọ̀ sójú ẹ̀ ni. Mo decide láti mọ̀ fi ojú rẹ̀ hàn fún gbogbo èèyàn, torí pé ọ̀rọ̀ ẹ ti ń rún èmi gan nu. Mùsùlùmí tẹ́ bá ti rí ní sàkání yín tó bá ti dánu gbọ̀n sí, tó ṣe jà kàn bíi ti wèrè, títí ń gé ṣòkòtò, tó ti gbogbo ìyàwó bíi mẹ́rin tó fẹ́, tó ti plaster ojú wọn, tó ti dẹ̀kú búbọ̀ wọn lójú, ẹ̀ sá fún wọn. Kò wọ́pọ̀ nínú wọn tó lè karùn-ún tọkùnrin káàbọ̀ òde o, wọ́n mọ kàánú ni o. Gbogbo ọ̀nà tí wọ́n gbà ká yín mọ́kọ̀rọ̀ tí wọ́n yẹ pa yín mọ́ wa o, kìí ṣe òun, kìí ṣe fẹ́ nu wọn o, ẹ̀kọ́ òdì ni o. Ànábì ló ní wọn mọ̀ pa yẹn o. Òun ní sọ yìí, nǹkan tọ́ bọ̀ lẹ́nu sọ̀rọ̀. Ẹni tí wọ́n kọ́ wọn ni pé kó mọ̀ pa yẹn o. Mùsùlùmí tí a ti rí pé wà rẹ ó ti tako tèèyàn gidi, ẹ sábà báwọn èèyàn gidi ṣe mọ́ múra. Mọ̀ táwọn bàbá kọ́ bẹ̀rẹ̀ tiwọn, wọn kọ́ fi rúgbọ̀n sẹ́nu, yóò di gbogbo, yóò di gbogbo, yóò di gbogbo. Èmi lè decide pé wọn ò ní wọ, olórí pé wọn ò ní wọ mọ́tò mẹ́sẹ̀ lòun máa gùn. Èmi lè decide pé wọn kàn máa pọn ni, torí ànàbí náà máa pọn ni. Ṣe é lè yìí wọ́n rí wèrè sá, wèrè tó máa dókè odò wọn dúró dé òun tá à ń fẹ́ dúró de wèrè. Ẹ̀yin náà gbogbo ọ̀rọ̀ tó ń sọ, èwo ló mú fẹ́ dání nínú gbogbo ọ̀rọ̀ tó ń sọ, èwo ló bá àṣà àti ṣe tilẹ̀ tí wàá mímu nínú gbogbo ọ̀rọ̀ tó ń sọ. Kẹsì gbogbo mùsùlùmí náà lè yóò sà fún o, ṣùgbọ́n àwọn kan wà tàbí pé tí wọ́n ti ń ṣàkíyèsí pé wọ́n ti ń gé ṣòkòtò, wọ́n ti ń dẹ, wọ́n ti ń pọ́n, wọ́n ti ń kónú gbàánu bíi ti wèrè, ẹ̀ sá fún wọn o. Ṣe é pé lè ló yàtọ̀ sí wèrè? Yìí ní kẹta fún gbogbo mùsùlùmí o, torí àwọn kan ṣe mùsùlùmí, wọ́n sì Islam torí pé tí a bá ń gbélé wọn lọ́wọ́ ni, àwọn náà sì ti fẹ́ filẹ̀ bọ̀ àti wá filẹ̀ ò rọ̀ wọn lọ́rùn, wọ́n sàfagídí ṣe lọ pé sọ́jà mọ́ ṣe lọ, bọ́lá bá ní tá a ṣe tá a fi kú náà ni. Ṣùgbọ́n àwọn eléyìí, àwọn téèyàn sá fún ni o. Báyìí bẹ̀rẹ̀ sí ní gé ṣòkòtò, ẹ sá fún un, torí gbogbo òrònú wọn kọjá àwẹ̀ àdìtì àbí àdìsí àbí kí n gbé dání, gbogbo òrònú wọn kọjá abẹ. Àwọn náà wọ́n gbìmọ̀ pọ̀ ipe ya ọmọ ìbá Islam jẹ́ ni, ẹja gbé ẹja àtìmẹ́wọ̀n. Wọ́n tì mọ́lé, mo wà ní àtìmọ́lé, wọ́n tún fáwọn olórí ẹlẹ́wọ̀n, wọ́n tún fún wọn lówó ń ta láti wá mọ̀lùmí.
Ọmọ ẹ ti gbọ́ ọmọ yẹn, ó yá gba 50,000 lónìí, mo fẹ́ kẹ́ bá mi lù látàrí tí lè fi sú àwọn rèé o. Mo sọ lẹ́ẹ̀kẹ́ pé àṣírí tí bẹ́ẹ̀ fídíò ọ̀tọ̀ tí mo filẹ̀ tí mo bí ṣe ṣe ni. Oúnjẹ káwọn ìpẹ́ sí àwọn ìsọ̀sìn àlàáfíà. Wọ́n ẹ̀yin tẹ́ bá ní wọ́n nébọ̀ bá ti ń gbé ṣòkòtò tó di pé ẹ̀ ń kí wọn, wọn ò dá yín lóhùn. Kó rí pa àwọn ọmọ tó ti ní pa àwọn ọmọ yín lé ọba ọmọ wọn ṣeré, tó ti ń lé àwọn ọmọ yín, ẹ̀ fura sí wọn o. Wọ́n lè gbé ọmọ yín lórí, wọ́n lè gbé yín lórí o. Wọ́n lè wá da kí ló kọ kíní tó fi máa pa ayé pa kíní sniper, wọ́n lè wá dànù lé yín kó fi pa yín dànù o. Iṣẹ́ tànà bí wọn, iṣẹ́ tànà bí wọn náà wọn ni wọ́n ń ṣe o, kì í sì fẹ́ inú wọn o. Nǹkan ti kà pàànà bí wọn ni, nǹkan bí wọn ni wọ́n fi wá, nǹkan bí wọn ni wọ́n fi wà lùjẹ́ náà nu o. Ẹ̀kọ́ òdì ló ti gbilẹ̀ lé Haúsá. Wọ́n pa ọ̀bọ kanjọ́ kan, wọ́n pa ní wọ́n pè ní Sùmọ́nù, wọ́n dáná sun. Wọ́n pa kan ní Jẹni, wọ́n pè Yunusa, wọ́n dáná sun. Wọ́n pa Deborah. Ara àwọn sẹ́ẹ̀tì àwọn tó pa Deborah lélẹ̀ yìí o, ẹ mọ̀ sá fún o. Mọ̀ kí àwọn èèyàn lọ ní o, bẹ́ẹ̀ bá sá fún àwọn tí wọ́n pa síkú o. Wọ́n gbìmọ̀ kọ bí wọ́n ṣe pàtàkì lọ́wọ́ náà ní o. Káwọn ti àwọn fàáfàá tí wọ́n bí Ìbàdàn, káwọn tó kí wọ́n tó dàgbé méjì, kí wọ́n tó sá pé àní ẹ pa bó yẹ pé gbogbo wọ́n jọ gbìmọ̀ pọ̀ ní àwọn kan padà sá. Ní tẹ́sí wọn kọ́ wọn nù o, pípa pípa pípa. Mo ṣe ṣùgbọ́n àrùn bíkà rọ́bìlì sáàtì fẹ́yìn mùsùlùmí torí yín pé yàtọ̀ sáwọn wèrè lè